Ẹ káàbọ̀ sí orí ètò. Lónìí, a ó máa sọ̀rọ̀ nípa àwọn ètò akọ̀rọ̀ tí onígẹ̀ẹ́sì ń pè ní word processors. Àkójọ pàtàkì kan nínú àwọn ẹ̀yà afìṣemọ̀, èyí software, ni àwọn ètò akọ̀rọ̀ jẹ́. Àwọn ni a fi ń dá nǹkan bí lẹ́tà, àròkọ, àkọsílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún ìpamọ́. Yàtọ̀ sí ìpamọ́, a lè tún ṣe àtúnṣe, èyí tí wọ́n ń pè ní editing, ìparẹ́ deletion àti ìpapòdà movement fún àwọn fáìlì tí a fi àwọn ètò akọ̀rọ̀ dá. Àwọn àpẹẹrẹ ètò akọ̀rọ̀ ni ìwọ̀nyí. Ení, Microsoft Word, gẹ́gẹ́ bí orúkọ rẹ̀, àwọn Microsoft, ilé-iṣẹ́ Microsoft ni ó ṣe é. LibreOffice Writer, eléyìí jẹ́ ọ̀fẹ́, àwọn akọ ètò ọ̀fẹ́ ni wọ́n ṣe é. Tẹ bá ní Linux, ìgbàjọṣe olùdarí Linux, ó wà lórí ẹ̀, LibreOffice Writer. Google Docs orí òfurufú, tẹ bá ń lo ayélujára, ẹ lè rí LibreOffice Docs, ẹ má bínú, Google Docs lórí rẹ̀. Apple Pages náà wà fún àwọn tí wọ́n ń lo iOS àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ohun àmúyẹ ètò akọ̀rọ̀ òun ni ìwọ̀nyí: ìtẹ̀wọlé ọ̀rọ̀ àti àtúnṣe, èyí tí onígẹ̀ẹ́sì ń pè ní text entry and editing. Àgbà iṣẹ́ tí a mọ̀ mọ́ àwọn akọ̀rọ̀ nìyí. Èkejì, àyẹ̀wò ìṣọwọ́kọ ọ̀rọ̀, spelling check. Gbogbo afìṣemọ̀ akọ̀rọ̀ ni ó ní ìṣe yìí. Iṣẹ́ rẹ̀ ni láti fi àṣìṣe àti àbá àtúnṣe hàn wá nínú ohun tí a kọ. Ẹ̀kẹta, ìwárí àti ìwádípò, èyí find àti find and replace. Àmúyẹ yìí ni a fi ń wá ẹyọ tàbí ẹgbẹ́ ọ̀rọ̀ rí nínú ohun tí a kọ. Ìwádípò yóò wá rí, yóò sì fi ẹyọ ọ̀rọ̀ tàbí ẹgbẹ́ ọ̀rọ̀ tí a fẹ́ dípò rẹ̀. Ẹ̀kẹrin, ìrísí ọ̀rọ̀, styles àbí font type. Èyí ni bí a ṣe fẹ́ kí ọ̀rọ̀ tí à ń kọ ṣe rí lójú. Ọ̀pọ̀lọpọ̀ ìrísí ọ̀rọ̀ la ní, àwọn bí Arial, Times New Roman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀karùn-ún, ìsọ̀rí, ìsorí àti ìṣèrù, headers and footers, ìsorí àti ìṣèrù. Àwọn fáìlì àìgbẹ̀fẹ̀ ni ó máa ń nílò ìsorí àti ìṣèrù. Orúkọ àti àwọn ìdánimọ̀, bó jẹ́ ti ilé-iṣẹ́ tàbí ti ènìyàn, ni ó máa ń wà ní ìsorí, òun ni ó máa ń wà nínú ìsorí, nígbà tí ìjúwe òǹkà ìpè tí wọ́n ń pè ní phone number àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ máa ń wà nínú ìṣèrù. Ẹ ṣeun.